Ọ̀gá àgbà tó ń darí àjọ agùnbánirọ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀gágun Shuaib Ibrahim, ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè yìí, pàápàá àwọn tó ń gbé ní gbèríko, láti ṣàmúlò àǹfààní ètò ìwòsàn ọ̀fẹ́ kan tí àjọ náà gbé kalẹ̀ fún àwọn ará ìgbèríko láti mú àgbéga dé bá ètò ìlera wọn. Ọ̀gá àgbà àjọ NYSC sọ̀rọ̀ àmọ̀ràn yìí lásìkò tó ń ṣíde ètò ìlera ọ̀fẹ́ fún àwọn ará ìgbèríko tọdún 2021 eléyìí tó wáyé nílùú Ìsàrà Rẹ́mọ níjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ. Lẹ́kan Àgbọ̀dẹ ní àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó lé ní 300 ni ó jẹ àǹfààní ètò ìlera ọ̀fẹ́ náà. Lẹ́kan, báwo ló ṣe lọ?
Sí gbígbé ìṣọ̀kan àti ìbáṣepọ̀ orílẹ̀-èdè ró, iṣẹ́ ìsìnrú orílẹ̀-èdè èyí tí àwọn ọ̀dọ́ agùnbánirọ̀ ń ṣe ló ní àṣeyọrí rere káàkiri ẹ̀ka ìgbésí ayé ọmọnìyàn. Ìgbèrèpinnu ètò ìlera alábọ́dé fún àwọn olùgbé ìgbèríko tó jẹ́ èròǹgbà àjọ NYSC lórí ètò tí wọ́n pè ní NYSC HRID tí wọ́n fi lọ́lẹ̀ ní ọdún 2014 ló ti ń fi kún ìgbésí ayé rere fún àwọn olùgbé ìgbèríko. Àwọn agùnbánirọ̀ olùyọ̀ǹda-ara-ẹni ọ̀hún ṣètò ìtọ́jú ìlera tó pójú owó fún àwọn olùgbé ìgbèríko ọ̀hún nígbà tí wọ́n ń ṣíṣọ lójú ètò náà ti ọdún 2021 ní ìlú Ìsàrà. Ọ̀gá àgbà àjọ NYSC Shuaib Ibrahim, ẹni tí ọ̀gá àgbà àjọ náà ní ìpínlẹ̀ Ògùn ṣojú fún, pé àwọn àjọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti àwọn tọ́rọ̀ kàn láwùjọ láti ṣe àtìlẹ́yìn fún àjọ náà ní pípèsè ilé ìwòsàn alágbèéká káàkiri àwọn ìgbèríko láti lè mú kí àwọn olùgbé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jàǹfààní. Alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn, Olúwadáre Kẹ́hìndé, àti àwọn èèkàn tó péjú-pésẹ̀ síbi ètò náà ni wọ́n sọ pé ètò náà dára, yóò sì ṣe àtìlẹ́yìn tó dára. Wọ́n wá sọ pé ìpínlẹ̀ Ògùn náà yóò kọ́wọ́ ti ètò náà lẹ́yìn láti lè mú kí ìdàgbàsókè bá ètò ìlera. Àwọn obìnrin àti ọkùnrin tí wọ́n tó 300 òun ni ó jàǹfààní ìlera ọ̀fẹ́, àyẹ̀wò ìfúnpá àti àwọn àyẹ̀wò àrùn bí ìtọ̀ ṣúgà àti ìgbanilámọ̀ràn lórí ètò ìlera, tí wọ́n sì fún wọn ní oògùn àti ìtọ́jú. Àwọn tí wọ́n jàǹfààní ètò ọ̀hún dúpẹ́ lọ́wọ́ àjọ NYSC fún ṣe ìgbésẹ̀ yìí. Ètò náà ni yóò máa tẹ̀síwájú lọ sí agbègbè Odò-Ògbólú, Adó-Odò àti àwọn ìjọba ìbílẹ̀ mìíràn tó wà káàkiri ìpínlẹ̀ yìí. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.